Sọ nísìn ẹ̀tútù ọpẹ́, òun náà ni ọpẹ́ orí ahọ́n, àṣukuru bilisan, ọpẹ́ tọkàn, àṣukuru bilqalb, ọpẹ́ toríkèríkè ara, àṣukuru biljawarihi. Àwọn ọpẹ́ mẹ́tẹ̀ẹ̀ta táwọn jẹ́ ẹ̀túntún ọpẹ́ nù.
Ọ̀nà mẹ́ta tí ẹ̀tún ọpẹ́ tún pín sí tá a pè ní ẹ̀túntún ọpẹ́, òun náà ni pé a máa dúpẹ́ lẹ́nu, a sì máa dúpẹ́ lọ́kàn wa, a sì máa dúpẹ́ pẹ̀lú iṣẹ́ tá a bá ń ṣe àtẹ̀ríkèríkè ara wa.
Téèyàn bá wá kára rẹ̀ sí ẹrú ọlọ́pẹ́ lọ́dọ̀ tọlọ́hun, ọpẹ́ tọlọ́hun là ń bá yí ní òní. Téèyàn bá fẹ́ wá kára rẹ̀, tó fẹ́ mara rẹ̀ kó òun wà nù ẹrú pé ẹrú ọlọ́pẹ́ lọ́dọ̀ Ọlọ́run, mẹ́tẹ̀ẹ̀ta yẹn gbọ́dọ̀ pé kìí ṣe gbólóhùn ti lìsánì nìkan. Torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn, hum yashkuruna Allaha bil lisani la bil qalbi wala bil jawarih.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n máa dúpẹ́ lórí àwọn lásán ni tí ọ̀dọ́ kan kò sì torí kérékèrè àwọn pẹ̀lú.
Ọ̀nà tẹ́ fi mọ ẹni tó dúpẹ́ pẹ̀lú orí ahọ́n lásán, òun lẹ́ni tó yẹ sí pé n ti ń béèrè nígbà tó rí ìgbà òun nìkan ló dúpẹ́. Tó bá ti lo nǹkan tó fẹ́ lò nù nǹkan tán, tí iyì nǹkan wọn bá tó sẹ́gẹ̀rẹ̀ lójú ẹ̀, kò tó rántí nǹkan mọ́.
Ìta fi mọ̀ Kò ní rántí ọ̀tọ́ wáyé pé Ọlọ́run bá sọ̀rọ̀ fún nísìn, yóò kàn dúpẹ́ lásán, tó rẹ̀ bá tún lọ, tó bá kù díẹ̀, tó bá ṣe díẹ̀, kò ní yóò gbàgbé oore, kò ní dúpẹ́ mọ́.
Kò rántí ọpẹ́ nǹkan mọ́. Kódà tí ó bá dúpẹ́ rẹ̀ gan nígbà yẹn, ó tún lè dúpẹ́ kọjá, ó tún lè dúpẹ́ rẹ̀ lọ́nà tí èyí gbà dúpẹ́.
Tí máa tún dúpẹ́ ńgbà náà, ó tún lè dúpẹ́ lọ́wọ́ ìgbà tí yẹn gbà dúpẹ́.
Ó lè kó àwọn èèyàn jọ, kó máa fún wọn ní tí ó yẹ kó fún wọn mu, kó fún wọn ní tí ó yẹ kó fún wọn jẹ, kó fún wọn jẹ, kó lóun dúpẹ́.
Ó lè kọ́ àwọn ìjọ pé yóò máa bà náà kan, yóò kàn máa fún wọn ní yóò kàn mú òun dúpẹ́ náà nù ni.
Eléyìí sì sọ pé alámọ̀tò kufran lélẹ́yìn o, àpẹẹrẹ yí pé èèyàn mú orí Ọlọ́run lélẹ́yìn.
Kìí sì sọ pé ó túmọ̀ sí pé àpẹẹrẹ àyàn mórí Ọlọ́run lè yún ni.
Ẹni tí ó bá wá jẹ́rú ọlọ́pẹ́, ọgọ́rọ̀ já sí pé yóò ní ọpẹ́ ọkàn. Ọpẹ́ ọkàn yẹn òun gbọ́dọ̀ máa bẹ pẹ̀lú ọmọnìyàn dá iman máa dáama fil hayat. Lópin ìgbà tó ọmọnìyàn máa ń bẹ nísẹ̀mí, òun lọ gbogbo ohun tó bá wù ó lè máa bẹ pẹ̀lú ẹ̀, gbogbo ohun tó bá wù ó lè máa létí òrí, gbogbo ohun tó wù ó lè máa bá a fínra.
Wọ́n ní ọpẹ́ ọkàn.
Sọ́kàn rẹ̀ ń bẹ lára rẹ̀. Ọkàn yẹn ọpẹ́ gbọ́dọ̀ wà nínú ọkàn. Tọ́lọ́ gbọ́dọ̀ wó yí pé àwọn kan wà tó yẹ pé àwọn yẹn ò sí mọ́, bóyá wọ́n jọ bí wọn gbà kan náà, bóyá wọ́n ti bí wọn kan tó bí òun, bóyá wọ́n ti bí òun kan tó bí wọn, bóyá nínú àwọn ọmọ tó ń gan bí àwọn yẹn ò sí mọ́. Kí ló mú àwọn yẹn kú ò? Kí ló ṣẹ́ òun kù? Ní tó ṣẹ́ òun kù yẹn, ní tó òun lé tọ́wọ́ òun ò tí ì tẹ̀, ẹni tó ṣẹ́ òun kù lè fún òun tó bá wù láti fún òun.
Wọ́n ní ọpẹ́ ọkàn ló yẹ kí wọ́n máa dájú lópin ìgbà tí èèyàn bá ń bẹ láyé, torí pé ọpẹ́ ọkàn yìí èèyàn róore tí ń béèrè ní kò rí ni ọgbọ̀rọ̀ máa dúpẹ́, torí kó máa rántí pé àwọn kan làwọn jọ lò sẹ̀mí, àwọn kan làwọn jọ ń bẹ tí wọn ò sí mọ́, àwọn kan làwọn jọ wá nǹkan táwọn ò rí. Gbogbo lẹ́yìn yóò máa ro kàn pé àfikún wọn máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọpẹ́ ọkàn yìí náà ló lágbára jù tó yẹ kí wọ́n máa ṣe gbogbo gbà.
Èyí tí ọ̀wá máa jẹ́rìí ọpẹ́ ọkàn òun làwọn méjì yòókù lọ́dọ̀ mùmíní, lọ́dọ̀ mùsùlùmí, lọ́dọ̀ muhsin, lọ́dọ̀ àwọn awliya illah, awliya illah. Àwọn méjèèjì yòókù ni wọ́n máa jẹ́rìí ọpẹ́ ọkàn. Ìgbólóhùn tí à ń wí lẹ́nu yẹn, títọ́kàn bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, òun ni gbólóhùn yìí tí à ń wí lẹ́nu pé alhamdulilayi, alhamdulilayi, àti àwọn gbogbo ọ̀nà tí ẹ bá ń gbà dúpẹ́ fọlọ́run. Títọ́kàn yẹn bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, òun ni torí ahọ́n yẹn ó wúlò. Títọ́kàn bá ti sí mbẹ́, torí ahọ́n yẹn Ọlọ́run tiẹ̀ nídìí ẹ̀, kò tiẹ̀ ní gbọ́.
Wọ́n ní títọ́ kan bá ti ń bẹ ń bẹ tí yẹn ń dúpẹ́ tọkàn, orí àwọn nǹkan ní ọ̀sẹ̀ wá sáǹfààní, tí wọ́n ti bá ti sí ń bẹ, orí àwọn kò wúlò o.
Bẹ́ẹ̀ náà ni tí ẹ bá wá ní òun lọ́pẹ́ lọ́kàn, ẹ tó wá ń wí gbólóhùn ọpẹ́ jáde, kò wá fi àwọn oríkèéríkèé ara yẹn kò fi wọ́n dúpẹ́. Ọlọ́run sọ pé ọpẹ́ rẹ̀ ò pé. Ọlọ́run sọ pé yẹ fi ọ́ hàn yí pé ẹsẹ̀ ni ọpẹ́. Torí àwọn ara àwọn tí yẹn fi dúpẹ́ láti bá a sọ lẹ́ẹ̀kan yí pé irun tá à ń kí àfi ń dúpẹ́ ni. Wal ihsan ila ikhwanina min alamati shukr. Kí ẹ máa ṣe dáadáa sáwọn èèyàn, ara pé èèyàn fi ń dúpẹ́ ni.
Dáadáa tá à ń sọ́mọ́ làkejì wa àbí ń dúpẹ́ ni àti irun tá à ń kí náà.
So tó o bá ti wá fi oríkèéríkèé ara rẹ dúpẹ́, ọpẹ́ rẹ kò lè pé àfi kí o foríkèéríkèé ara dúpẹ́.
Wọ́n lẹ́ni tí máa ń fi àwọn dúpẹ́ tí sì ń fọkàn dúpẹ́ tí bá ti forí kiri akẹ́ra náà sí kẹta rẹ̀, ọpẹ́ rẹ̀ ò tí ì pé.
Ẹ jẹ́ ká mú un dúró níbẹ̀ yẹn nítorí àsìkò, torí inú àwẹ̀ ni a sì wà. Ẹni tí ó bá wa mọ ọ̀rọ̀ sọ tó bẹ́ẹ̀ yóò sá lọ àwọn yóò gba àwọn àsìkò díẹ̀ kí ó tó débi tí ń lọ. Eléyìí ló jẹ́ kí á rìn bí a ṣe rìn yẹn. Ibi tí bàbá wa gbé wa wọlé, ibẹ̀ náà ni a wà fi jáde. Ibo ni wọ́n gbà gbé wa wọlé? Ìfẹ́ ànábì ni wọ́n fi gbé wa wọlé. Tí wọ́n bá wà fi ìfẹ́ ànábì wọlé, ń tọ́ dáa fún ojú, òun náà ni kó fi ìfẹ́ ànábì jáde. Tó bá ti tí yẹn bá ti lè fi ìfẹ́ ànábì wọlé, tó tún fi ìfẹ́ ànábì jáde, òun àtànábì ni wọ́n jọ máa bẹ ní Gbogbo ìgbà Mọ̀lára Sheikh Ibrahim àwọn sọ fún wa yìí pé
فما لي غير المصطفى البدر مأرب.
àwa ní àwa tá a jókòó yìí, ẹnìkan ni wá, a ti jẹ ìfẹ́ ànábì yó, a ti mu ìfẹ́ ànábì, a ti mú lámú yó kẹgẹ́ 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 lọ́dọ̀ bàbá wa, bàbá Sheikh Ibrahim. Wọ́n á ní èmi o.
فما لي غير المصطفى البدر مأرب.
Mustapha èmi ò ní ibùsinmi sí kan níbi kankan tí ń lò sí tí fi máa retí gbogbo tí bá máa retí àfọ̀dọ̀ ànábì Muhammad.
وفي جائزات الغير ما لي مرغب.
Ìsìn ní bùkátà sẹ́nì kankan, ike ẹnìkan ní wàá béèrè kankan lọ́dọ̀ ẹ̀, ọ̀dọ̀ ànábì nìkan nígbà wọlé láti béèrè tó bá fẹ́ béèrè.
هو
Bẹ́ẹ̀ nìkan bá tún wá lóun ó bò mí ní nǹkan, ìyẹn tó wá ní wò. Àfi tó bá gbé gbọ̀dọ̀ ànábì ní wò, tí ó bá ti gbé gbọ̀dọ̀ ànábì ní wò, torí èyí ti wò ó pé tó fẹ́ bò mí yìí kò dájú pé yọ kálẹ̀. Èyí tó bá wá tú ànábì tó gba ọ̀dọ́ lọ́dọ̀ ànábì tó wá gbọ́dọ̀ ànábì dọ́dọ̀ mi, eléyìí ni yọ kálẹ̀.
هو الكل منه الكل باطنا وظاهرا.
Torí kí ló jẹ́ ọjẹ́ bẹ́ẹ̀? Wúwà lè kúlù ànábì ní gbogbo nǹkan pátápátá. Torí pé màtọ́lọ́ ń fẹ́ ṣẹ̀dá ayé, ìmọ́lẹ̀ Ànábì wa Muhammad Ọlọ́run kọ́kọ́ dá.
صلى الله عليه وسلم.
Nígbà tí Ọlọ́run kọ gbólóhùn la ilaha illallah sí ẹnu ọ̀nà àlìjẹ́nà, ẹni tó fi tẹ̀lé òun náà ni Muhammadu Rasulullah. Wọ́n sọ fún wa yí pé nígbà tọ́lọ́run fẹ́ yọ̀ǹda fífẹ́ Ádámà àti Àwáwù fúnra wọn, gbólóhùn tọ́lọ́run nígbà ànábì Ádámà fi so igi náà ni huwa al-kullu minhu al-kullu. Òun ní gbogbo nǹkan, gbogbo nǹkan tó bá wá látọ̀dọ̀ rẹ̀ òun ní nǹkan.
باطنا وظاهرا.
Kọ̀bá àsóore èyí téèyàn máa táyé máa bá ní rí, àbóore èyí tí wọ́n bá ní rí, tó bá ti gbọ́dọ̀ ànábì lọ́dọ̀ rẹ̀, famarhaban bihi.
فبهر سواه ما لنا فيه مشرب.
Kí balùwẹ̀ ànábì ó sàn dọ́dọ̀ rẹ̀, ó wá lóore ju kí ibùdó tẹlòmí ó sàn dọ́dọ̀ rẹ̀ lọ. Torí ibùdó tẹlòmí tó bá lóhùn wá sàn dọ́dọ̀ rẹ̀, tí èsì kọ́ gbọ́dọ̀ ànábì wá pé ànábì ló fi tọ́ lọ́rẹ̀, ibùdó yóò gbẹ. Balùwẹ̀ tànábì tó bá sì sàn dọ́dọ̀ rẹ̀, òun ò ní gbẹ.
فمن نوره الكونان منه تفجرت علوم جميع الرسل والكل يشرب.
Látọ̀dọ̀ ànábì ó ní gbogbo ntọ́lọ́run fún gbogbo àwọn ànábì yòókù, ọ̀dọ̀ ànábì lọ́lọ́run ti mú un tó fi fún wọn. Ní àfi sọ yìí pé alifọ̀dé takọ́ sàmà òrósòlò, alifọ̀dé ló takọ́ sàmà òrósòlò, wàlẹ́kọ́ lè àmàdà mọ́kẹ́ta, wàlẹ́kọ́ lè.
ولكل بأحمد مكتمل، ولكل بأحمد مكتمل.
Gbogbo oore tọ́lọ́run ṣe fún gbogbo àwọn ànábì Ọlọ́run pátá, gbogbo mùjísà tọ́lọ́run fún gbogbo àwọn ànábì Ọlọ́run, gbogbo ẹ̀ lọ́lọ́run fún Ànábì wa Muhammad. Èyí tí ò tún wá fẹ́ nìkankan, ó tún wá fún wọn. Tó fi dá sí pé a fi mọ̀ pé ọ̀dọ̀ ànábì ní gbogbo nǹkan tí ń wá. Ọ̀dọ̀ ànábì, ànábì sọ pé Allahu Razik wa ana Qasim. Ànábì ní Ọlọ́run ló ní àrísìkí lọ́dọ̀, ṣùgbọ́n èmi ló gbé kọ́kọ́rọ́ pínpín rẹ̀ lé lọ́wọ́, èmi ní ń pín. Ẹni tí ọba ti wá ní kànábì ó pín fún un, tọ́wọ́ pínpín tiẹ̀ lọ́dọ̀ ẹlòmíì, ní tí ó tẹ̀ lọ́wọ́ ò ní wúlò fún un.
فموسى وإبراهيم والروح كلهم توسل بالهادي الأمين.
Kò sí ní tó jẹ́ kí ànábì Musa kọ́dà ẹni tó jẹ́ kíkó tó sọ gbogbo wa ní mùsùlùmí, bàbá Abul Anbiya, Ànábì Ibrahim ní wọ́n pè ní Abul Anbiya, nítorí pé àwọn ànábì Ọlọ́run tó tara rẹ̀ jáde pọ̀, ọ̀pọ̀ púpọ̀. Tó ti bẹ́ẹ̀ kò sí ní tó náà fi ṣe tàwásùlù sọ́dọ̀ Ọlọ́run. Ànábì ló fi ṣe tàwásùlù àti Musa tó yẹ pé yìí máa gbọ́rọ̀ Ọlọ́run, máa gbọ́ tiẹ̀ náà lójú ẹsẹ̀, yọ sọ̀rọ̀ fọlọ́ Ọlọ́run sì fún lésì lójú ẹsẹ̀, yóò sì máa gbọ́. Àfi tí ó bá dé Sinai, òkè Sinai, tí ó bá débẹ̀ nìkan ló kù. Tòun ti bẹ́ẹ̀ gbogbo látọ̀rọ̀ ń dá wọn, ànábì ló fi ṣe tàwásùlù. Ló jẹ́ ká ànábì Musa sọ yí pé tó bá yẹ pé Ọlọ́run lè dá mi dúró kí n padà wá wà nínú àwọn ìjọ rẹ ni, inú mi ò bá dùn.
Gbogbo àwọn
Ànábì Isa nìkan la gbọ́ pé Ọlọ́run dá padà wá, yóò wá wà nínú àwọn ìjọ Ànábì wa Muhammad. Kò ní wá ní ipò ànábì mọ́, yóò wá ní ipò ọ̀kan nínú umma, nínú àwọn umma ànábì, nínú àwọn àìmà ànábì ni ó gbà wá pé báwa ṣe ń jẹ́ àìmà ànábì, òun náà wá jọyìn wa. Ìgbà tí ó dé nìkan láti wù.
هو الكامل المحمود والسؤل والمنى، وأنت الحبيب المصطفى والمقرب.
Anábì ní èèyàn fi béèrè nǹkan lọ́dọ̀ Ọlọ́run tọwọ́ rẹ̀ ọ̀tẹ̀ láì ní ṣe wàhálà.
صلى الله عليه وسلم.
Àwọn ìkan wà sọ pé sàlátù tùnjí náà ọ̀dà, sàlátù kámílà ọ̀dà, sàlátù fàtí ọ̀dà, sàlátù kìnìkan ọ̀dà.
صلى الله عليه وسلم.
Tí ẹ bá ṣe sàlátù fàtí tó bá tilẹ̀kùn mọ́rí, tó bá ṣe sàlátù fàtí 1111, tó bá fi béèrè bùkátà kan, má lọ jìnnà sí 1111, fi béèrè bùkátà kan. Tọ́nà ọba fún ọ ní bùkátà lójú ẹsẹ̀, yóò sì fún ọ ní nǹkan kan tó fi mọ̀ pọ́lọ́ ń gbàdúrà rẹ̀.
هو الكامل
Wọ́n sá pa ní táìmù tó fẹ́ ṣe yẹn, pa ọkàn rẹ lófo sọ́dọ̀ ànábì kọ́ wá so mọ́ lọ́hùn. Tó bá ilé ṣe bẹ́ẹ̀, tó bá jí ní àárọ̀ ọjọ́ kejì, tọ́nà kílẹ̀ ọjọ́ àwọn tó sùn, tọ́nà ọba fi tó fi béèrè lé ọ lọ́wọ́, yóò fún ọ ní nǹkan kan nínú kí nǹkan ń lóore ju ní tó béèrè lọ, àbí kí nǹkan wọ́n sọ fún ọ yí pé èmi ni èrí tó béèrè, ní tó béèrè òjò onífẹ̀mí ń bọ̀.
هو الكامل المحمود والسؤل والمنى وأنت المصطفى والمقرب.
Bàbá tán síbi táyé Ọlọ́run tó fẹ́ ní atán sí yẹn, ó fẹ́ dàbí pé tí ìbá tó yẹ àwọn kọ̀ọ̀kan ní ọ̀nà tì sínú, ọ̀pọ̀lọpọ̀ ní rántí sínú, òkè ẹ mọ́ ti dùn, ẹ mọ́ ti dùn náà ni.
صلى الله عليه وسلم.
Ọlọ́run bá wa ṣàlékún ìkẹ́ ìgẹ̀ àti àlékún gbogbo tí ń jẹ́ àlùbáríkà fún Ànábì wa Muhammad látọ̀dọ̀ ànábì.
الله عليه وسلم.
Ọlọ́run gbogbo àwọn wàlíyì rẹ̀, Ọlọ́run bá wa lé wọn kún lálékún ìkẹ́ ìgẹ̀ àti ìyọ́nú àti àlùbáríkà kó fi kan bàbá wa tá a jókòó tì kéde bàbá Mọ̀lánà Sheikh Muhammad Rufaidah. Kọ́lọ́run wà àlùbáríkà wọn, gbogbo àwa tá a so mọ́ oko tí aṣọ wọn, Ọlọ́run má já wa bọ́, Ọlọ́run jẹ́ àríbi wọlé pẹ̀lú wọn.
Ọlọ́mọdé wa bọ́. Ọlọ́njẹ́ á bí wọlé pẹ̀lú wọn.
Torí bàbá Sheikh Ibrahim ní tọ́lọ́run bá ṣe ẹnìkan rọ̀, ẹni rè kan, wàlíì kan, tọ́lọ́run bá ṣe rọ̀, gbogbo àwọn àjọ tọ́lọ́run bá kó fún yóò rí wọn kó délé. Tó bá yá sí pé àwọn èèyàn tọ́lọ́run bá ṣẹ̀rọ̀ fún wàlíì yìí, níjọ́ wàlíì bá gbé wìláyà, tó bá gbé àwọn àdátù àwòlíyá ìdè tó yàtọ̀ sí ti àwọn abara báyìí, ọ̀pọ̀lọpọ̀ ẹni kò ní gbogbo ẹ̀kọ́ délé o, torí gbogbo ọ̀pọ̀lọpọ̀ ọ̀fàn àwọn díẹ̀ ní ọgbọ̀n iye tí ó dúró.
Tọ́lọ́
Tó ọba tó wá rọ ẹ̀yìn ẹni rẹ̀ fún wa, Ọlọ́run gbogbo ń tá a ṣe tí ó wàá já wa bọ́ ní ara yín, Ọlọ́run má jẹ́ á ṣe é.
ọlọ́mọdé á ṣe tí ó jà wá lára yín.
Gbogbo tẹ́yìn náà ó ṣe tẹ́ fi jábọ́ nínú oko tí etí aṣọ Ànábì wa Muhammad, Ọlọ́run ní jẹ́ ṣe.
صلى الله عليه وسلم.
Ọlọ́run jẹ́ ríbi wọlé, yóò sì jẹ́ ríbi kó àwọn náà wọlé.
Ọlọ́njẹ́ rí bí kọ́ àwọn náà wọlé.
Ìyákẹ́lá hawla wala quwwata illa billahi al-aliyyil. Ọlọ́run já sọ pọ̀lọpọ̀ ọdún.
Ọlọ́njẹ́ á sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Ọlọ́run já sọ pọ̀lọpọ̀ ọdún.
Ọlọ́njẹ́ á sọ̀pọ̀ ọdún láyé.
Ọlọ́run já sọ pọ̀lọpọ̀ ọdún.
Ọlọ́njẹ́ á sọ̀pọ̀ ọdún láyé.
Al-Fatiha wa salatul Fatiha.
Fatiha Salatul Fatiha.
Ilẹ̀ Fatiha ni àwọn bàbá ìmáàmù ní mọ́tò àwọn fi jókòó tòní àwọn fi ṣe ìbẹ̀rẹ̀ ni pẹ̀lú ògo tọlọ́run tó bá di lọ́la insha Allah káwá ibi wọnú àyà Kùránì dáadáa ká sì lè gbádùn wọn ọlànàbí Muhammad àtàwọn gbogbo tó ń ṣàlàyé fún àwọn náà á tún lè gbọ́ dáadáa.
Àmín.
Gbogbo tẹ́ bá ń gbọ́ wa ẹjẹ́ amúbáyò dání lọ́la yóò tún máa ṣàǹfààní fún wa. Ètò àṣọ fún wa lónìí pé tó káṣí láti fàátì ìwọ́n tó ń béèrè pé tó ìjà lè rí bí wọlé sọ́dọ̀ àwọn ẹni Ọlọ́run lónà ìlànà tó kalẹ̀ fún wa yìí láti fàátì ká ṣe 1111 kó wá béèrè kan lọ́dọ̀ Ọlọ́run ọba ní tó bá béèrè òun tọ́lọ́run ò bá fún ọ yóò tún fún ọ lórí tó tún jù bẹ́ẹ̀ lọ.
Àbílẹ̀ yìí kọ́rọ̀ ni o. Àbílẹ̀ yìí kọ́ báyìí o.
Ẹ jẹ́ ká jẹ́ gbìyànjú rẹ̀ wò ká tẹ́sì rẹ̀ wò káwá rí ó rí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀. Insha pẹ̀lú ògùn Ọlọ́run abẹ́lé pẹ̀lú ògùn Ọlọ́run náà.
Biqalbin salimi. Biqalbin salimi.
Wọ́n ní wọ́n tó bá ṣe bẹ́ẹ̀ jẹ́ kákan rẹ̀ má tó dáwùtù rẹ̀ ẹ pé gbogbo ẹ̀ ń jọra wọn àbí òjọra wọn. Àwọn bàbá wa àgbà àbá ìmáàmù àlùfáà ńlá bàtà náà ń bá wa sọ̀rọ̀ bọ̀ wá. Wọ́n ní wọ́n tó bá fi Ọlọ́run ọba jẹ́ kákan rẹ̀ mọ́ ní tí wọ́n tẹ̀rù fún wa lánàá náà nù. Bàtà bàbá wa àgbà ìmáàmù tòní ìmáàmù àgbà láyè yìí táwọn tó wá sọ̀rọ̀ nígbà tó wá sọ náà nù. Wọ́n sì sí ń bẹ̀ lánàá. Agbótó méjèèjì papọ̀ náà nù. Gẹ́gẹ́ bí àwọn ẹni Ọlọ́run tó ṣe máa ń rìn náà nù. Ọlọ́run àkọ́jẹ́ kárí wọn pẹ́. Ọlọ́run tó bí Ọlọ́run ọba. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àbáni ká ké Fatiha kan fún wọn. Bismillahir Rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladhina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin. Àmín.
Ní adúpẹ́ púpọ̀
Àwọn bàbá wa ní àdúgbò púpọ̀
fún àwọn ìmáàmù wa,
fún bàbá wa ìmáàmù wa, bàbá wa ìmáàmù Abubakar, Al-Ustaz, Al-Qadi àbátó gbangba yín,
Ìmáàmù Abubakar, Al-Ustaz Al-Qadir, wọ́n lágbára láti lè present,
wọ́n lágbára àti pìrìsẹ́ǹtì ọ̀rọ̀ Ọlọ́run.
láti lè present lọ́wọ́ Arabiya wa والوعظ والإرشاد والخطب المنبرية.
Tó ń bá ní kí wọ́n máa sọ̀rọ̀ Ọlọ́run ní wáàsí, Ọlọ́run bá ṣe nírọ̀rùn fún wọn. Wọ́n tún wá dúró ṣe kútúbà, Ọlọ́run ṣe gbogbo ẹ̀rọ, ó ṣe nírọ̀rùn fún wọn.
Bí wọ́n ti bí bàbá wa ṣíṣe ó ti pè wọ́n tí wọ́n rán wọn ṣẹ́. Bẹ́ẹ̀ náà làwọn náà pè wọ́n lókìkí lára wọn ṣẹ́ látogún ọdún sẹ́yìn, ọmọ bàbá ẹlẹ́hà ni wọ́n.
Ọmọ bàbá ẹlẹ́hà ni wọ́n, bàbá wa àgbà, bàbá Nuru Faida, wọ́n bẹ̀ wọ́n ṣẹ́.
Àbúrò bàbá wa ẹlẹ́hà, àbúrò bàbá ẹlẹ́hà ló bí wọn.
Àbúrò bàbá wa ẹlẹ́hà, àbúrò wọn ní ṣe àlàyé ní àmàsá, àwọn náà bí àbá wa ìmáàmù.
Bí bàbá náà ti ṣe pẹ̀lú bàbá ẹlẹ́hà náà nù.
Bí bàbá náà ṣe ń ṣe pẹ̀lú àwọn bàbá wa ẹlẹ́hà náà nu.
Àmọ́ wọn agbájúmọ̀ wọn bẹ́ẹ̀ tí wọ́n bí wa bẹ́ẹ̀ ni.
Àwọn bàbá alágbọ́dúnmọ̀ wọn, a sì bá wọn bẹ́ẹ̀ ni.
Bàbá yẹn tó kọ́lbìn sẹ̀líìmù ni bàbá yìí.
Bàbá wa yìí tí wọ́n bá wa sọ̀rọ̀ yìí, alákàn mímọ́ ni wọ́n.
Àwọn ẹ̀ṣẹ̀ tí máa ṣe báyìí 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 báyìí.
Wọn kì í ṣe báyìí, wọn kì í da politics, wọn fi politics kún ẹ̀sìn.
Dárasa al-Ingiliziyya.
Tó máa ń sọ̀rọ̀ èbó, tó máa ń gbọ́ ẹ̀kọ́ èbó, wọ́n kọ́ ẹ̀kọ́ èbó.
Wọ́n kọ́ ẹ̀kọ́ ìbò. Wà dárasa al-Ingiliziyya, ó sì tún kọ́ wọn.
Wọ́n tún wá fi ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ èbó tí wọ́n fi di ọ̀gá iléèwé, vice principal.
Títí wọ́n di ọ̀gá iléèwé. Ẹ̀kílẹ̀ pé títí fá wọ́n tó wá sọ̀kalẹ̀ ńbẹ̀.
Wọ́n fi wá sọ̀kalẹ̀ tí wọ́n fi sinmi.
Wọ́n kẹ́kọ̀ọ́ ilé kéwú Lárúbáwá
Wọ́n kọ́ ẹ̀kọ́ tí ilé kéwú Lárúbáwá látọ̀dọ̀ bàbá wa ẹlẹ́hàá.
látọ̀dọ̀ bàbá ẹlẹ́hàá. Wọ́n wá tún parí ẹ̀. Wọ́n ti Samsudeen.
Wọ́n lọ sí Samsidini, wọ́n lọ Darul Ulum, Darul Ulum, wọ́n lọ Samsidini, wọ́n wá lọ Sudan.
Darul Ulum. Samsudeen. Wọ́n wá tún lọ sí Sudan. Wọ́n kẹ́kọ̀ọ́ náà jìnnà dáadáa dáadáa.
Wọ́n kẹ́kọ̀ọ́ náà jìnnà dáadáa.
Darul Ulum.
Ulum, Samsidini, wọ́n lọ sí Àlèékímà, láti Àlèékímà ni wọ́n wá gbà lọ Sudan.
Samsudeen. Wọ́n wá lọ Sudan. Wọ́n wá lọ Àlèkímà.
Àlèékímà University.
Madu Azhari ti lọrin.
Bàbá Mádùn Lásìárì Ìlọrin náà.
Mádọ̀lá sí àrí Ìlọrin náà.
Wọ́n jọ sí Mádùn Lásìárì Ìlọrin náà.
Wọ́n ṣe mádọ̀lá sí àrí ní Ìlọrin náà.
College of Education.
College of Education wọ́n tún lọ bẹ̀ náà.
Níta fẹ́ tó àyè láti sọ̀rọ̀ pé jama bayna thaqafatayn al-arabiyya wal-ingiliziyya.
Bàbá wa méjèèjì, wọ́n kó ẹ̀kọ́ méjèèjì dání, àti Lárúbáwá àti èbó, bẹ́ẹ̀ lábàlọ́dọ̀ wọn.
Jama bayna al-haqiqati wash-shari'a.
Wọ́n mọ òdodo, wọ́n tún wá máa ṣẹ̀ríà Ìsìláàmù.
Al-haqiqa yani ahlu at-tasawwuf.
Àwọn tá
والشريعة أهل الفقه والحديث والسنة النبوية.
pé tòtò bá ní ká ṣe súfí onítẹ̀sùbà ni wọ́n kó gbogbo ẹ̀kọ́ mọ́ra wọn, wọ́n tún wá mọ̀ nísìnyí nípa Kùránì dáadáa.
Gbogbo ẹ̀ ló papọ̀ mọ́ra wọn. Wàrúsìkà akhlaqan karima. Ìwà dáadáa, ìwà tẹríba, kò sí kátàṣà ká máa gbéraga, kò sí fùǹté ìsọkúsọ, Ọlọ́run fún wọn ní tẹríba.
Ìwà dáadáa ń bẹ lára wọn, ìwà tẹríba, ká máa gbéraga, ìsọkúsọ ò sí fún wa. Ọlọ́run fún wọn ní tẹríba.
Ábìdí ni wọ́n.
Ẹni tí ń sin lọ́wọ́n bá ní wọ́n.
Bàbá wa mọ̀ nípa, wọ́n mọ̀ nípa àlìsà dáadáa àti rọ́múlù dáadáa tí yóò sì sí pàṣẹ jálàbí kan bẹ́ẹ̀.
Wọ́n wá mọ̀ nípa ìsáàbù dáadáa dáadáa àti rọ́múlù dáadáa. Tó bá ṣe dáadáa bí kan bẹ̀ tí wọ́n fi máa mọ̀ fún orúkọ pé àlẹ́ rọ́múlù wal fálákì máa, àrọ́múlù wal fálákì máa, orúkọ tí wọ́n tún fún wọn nù.
Ẹni bá ẹ́ náà ó kọ tí wọ́n tún jẹ́ nù. Wọ́n wá fi jágbajàgba ọ̀nà dáradára kún ìmọ̀ ni èèyàn máa ma ìmọ̀ ni.
Wọn àfi jágbàjàgbà dáadáa wọn àfi kún. Ìmọ̀ ni ìyá máa mọ ìmọ̀ ni.
Ó tún lọ́nà tá a lè lò ó sí láì yẹsẹ́ wò.
Ó tún lọ́nà ní yẹsẹ́ wò.
Láì fi yẹsẹ́ ó tún lọ́nà míì tá a lè lò ó sí.
Ó tún lọ́nà mìíràn tún lè lò ó sí.
Gbogbo nǹkan wọ̀nyí ló kó.
Gbogbo nǹkan wọ̀nyí ló kọjá sára bá wa ìmáàmù.
Àwọn abẹ́lẹ́ ọ̀pọ̀lọpọ̀ sọ kó má jẹ́ wọn lápadà sí ibú.
Ọlọ́run má jẹ́ arápadà sí aburú.
Kéèyàn tó rí tọ́mọ́ yóò rìn jìnnà.
Kíyàn tó rí n tó má yóò rí jìnnà.
Ó tó rí igi tọ́tọ́ tí ọ̀wọ́ yóò rìn jìnnà.
Kó tó rí igi tó tọ́ tí ò wọ́ yóò rí jìnnà.
Ó tó wá má bàjẹ́ yóò ṣe wàhálà.
Kó tó má bàjẹ́ yóò ṣe wàhálà.
Ọlọ́run ní jẹ́ bàjẹ́ o.
Ọlọ́run jẹ́ kẹ́ bàjẹ́.
Ọlọ́run ní jẹ́ bàjẹ́ o.
Ọlọ́run jẹ́ bàjẹ́.
Yóò jẹ́ kí dáadáa ó kalẹ̀ o.
Ó yẹ kí dáadáa kó kalẹ̀.
Àkórí ẹ̀ ní kíta àwọn ọmọ yóò ju tiyín lọ.
Àkórí rẹ̀ ní pé táwa táǹjọ́ ọmọ kójú ti yín lọ.
La ilaha illallah.
Ọ̀làlá ilaha illallah.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ parí ilé ní òní ni.
Wọ́n ṣe parí ní òní ni.
Atẹ́gùn wá gbé ilé ilé
Atẹ́gùn gbé ilé ilé lọ́dọ̀ àwọn atẹ́gùn gbé atẹ́gùn òjò tó lè sí nǹkan kan.
tí ó sì sí nǹkan kan. Bàbá ẹ jòkó bá ti jòkó tọ́lọ́hùn.
Bàbá tí jòkó tọ́lọ́run.
Ẹ jòkó bá ti jòkó tọ́lọ́hùn.
Ẹ jòkó.
Táwọn bàbá wa ti jòkó tọ́lọ́hùn. Ẹ má wọrí. Ilé ọ̀hún ti di dẹ́kìn sí pẹ̀lú ògo Ọlọ́run.
Inshallah.
Ní pẹ̀lú ògo tí ó sì jìbìtì ń bẹ o, tí ó sì rọ́ ń bẹ. Ògo Ọlọ́run sàṣe náà ní títí tí ó fi parí. Tó bí yẹn bá dùn, man yatawakkal ala Allah fa huwa hasbuh. Wa man yattaqillaha yaj'al lahu makhraja. Bọ́lá ọ̀hún ti ń ṣe fún yín, ọlọ́mọ padà o.
Ọlọ́run má padà.
Ọlọ́mọ padà o.
Ọlọ́run má padà.
La ilaha illallah.
Ọ̀làlá ilaha illallah.
Fátíà kan sí i.
Kàkí fàtíà kan sí.
Àwọn náà ni wọ́n wá ṣàdúrà fún gbogbo àwọn tó yẹ ká ṣàdúrà fún táwọn tó bí wa, àwọn tó tọ́ wa, bàbá wa bá lọ́rin, Bàbá Imam Fúlàní, ṣàdúrà kárí gbogbo wọn.
Àwọn ní wọ́n ṣàdá gbogbo àwọn tó bí wa, àwọn tó tọ́ wa. Bàbá Bàbá wa bá lọ́rin, bàbá ìmáàmù Fúlàní, ọlọ́ba ṣàdúrà kárí gbogbo wọn.
Àlùfáà wa ní Márkàsì lágége.
Bàbá wa àgbà ní Mùdírù Markaz Lágége,
Gbogbo àwọn tá a jẹ gbèsè jẹ gbèsè gbèsè tá a máa san láéláé ni.
òṣìṣẹ́ tá a máa san láéláé ni.
Ọlọ́mọ́sà bá wa san, ọlọ́ba dó tì wọ́n.
Ọlọ́run bá wa san bá wa dúró tì wọ́n.
Fátíhà.
Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin. Àmín.
Bí ẹ bá ẹjọ́ èèyàn máa fi àfáà púpọ̀ sí fáàrí.
Ìyẹn máa ń fa àfáà púpọ̀ sí fáàrí.
Ẹ máa yẹ àfáà mi ni.
Ẹ mọ iye àfáà mi ni.
Mo kí olódò àfáà sẹ̀lẹ̀ kùtù.
Mo kí wọ́n àfáà àsàlẹ̀ kòtò, àfáà aláya, àbẹ́ àgbẹ̀ gọ́rẹ́, àfáà kálámì, àfáà márkàzì.
Àfáà aláya, àfáà bígọ́rẹ̀, àfáà kálámbì, àfáà mọ́ríkàsì. Ní ẹ bá ń wí bẹ́ẹ̀, wọ́n mọ̀ pé gbogbo àfáà làfáà rẹ̀.
Wọ́n máa wò pé gbogbo àfáà làfáà rẹ̀.
Wọ́n ti wá fi ṣe fáàrí tó bẹ́ẹ̀ náà lọ dáná tó.
Bó ṣe ṣe fáàrí tó ń bẹ́ẹ̀ ló ṣe wá dáná tó.
Sọ ṣẹ̀tọ́ síbẹ̀.
Bó lè ṣẹ̀tọ́ síbẹ̀.
Tó ṣe ẹ̀tọ́ síbẹ̀.
Àbí kó ṣẹ̀tọ́ síbẹ̀.
Ó sì ṣẹ̀tọ́ síbẹ̀ náà níjọ́ náà.
Bó ṣe ṣẹ̀tọ́ síbẹ̀ ló ń jẹ́ ọ̀ràn.
Ni làwa ń sunkún sí, là ń ṣàròyé sí.
Òun là ń sunkún sí, là ń ṣàròyé sí.
Ìwé ẹ̀yọ́ ọmọ kí ó náà lẹ́ ń gbọ́ yìí o.
Gbogbo àwọn ọmọ kí òun là ń gbọ́ yìí.
Ẹ má ṣẹ̀ṣẹ̀ yí pé ń bá ti kéwú tán mo ké tánu bí ìwé.
Ká má fọkàn sí pé tá a bá ti kéwú tá a ké tánu gẹ́gẹ́ bí ìwé.
Kó lè lálùbáríkà.
Kó lè bá a lálùbáríkà.
Ẹ bá fún yín lóko Ọlọ́run kan kó lè jẹ́.
Tá bá fún wa lórúkọ Ọlọ́run ọba kan kó bá lè jẹ́.
Tẹ́ ẹ bá ṣe ídímọ́ fáwọn tí wọ́n kọ́ yín kẹ́ẹ̀kọ́ bẹ́ẹ̀ ló kò ní jẹ́ ogun lẹ́mọ̀ sí kí.
Tá a bá ṣe é má fáwọn tó kọ́ wa tá a bá lò náà kò ní jẹ́.
Ọlọ́run jẹ́ ogun ọlálùbáríkà o.
Ọlọ́run jẹ́ kí gbogbo alálùbáríkà.
Ẹ jẹ́ á pé fátíà kan fúnra wa.
Kákí fájà kan fúnra wa.
Ẹni bá fẹ́ nídìí mẹ́kọ́ bá wa kí.
Ẹni tó
Rabbana.
kàtó wá gbọ́dọ̀ bà náà.
Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi
الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Pẹ̀lú gbogbo ọjọ́ tí ó ti lọ, tó sì já sí pé àgbọ̀dọ̀ fẹ́ kọjọ́ lọ ká má fún àwọn ẹlẹ́tọ̀ọ́ ní ẹ̀tọ́ wọn, kí èyí tí àwọn èèyàn bá kà sí pẹ̀tọ́ tiwa náà tá bá fún wa kò lè bá mọ́ wa lọ́wọ́, yálà fún orí ayé àbí ti àlùkìyámà. A ṣe kúlú Allahu kan bẹ̀rẹ̀ lórí bàbá wa Shehu Ali, kéde gbogbo àwọn tí wọ́n jọ lògbà àti gbogbo àwọn tó tún lògbà lẹ́yìn tiwọn, tó yá sí pé orí agbọ́nrin wọn tí wọ́n gbé lọ́wọ́ yìí náà ni wọ́n lògbà lé lórí.
Olúwa aláwọ̀ kan.
Lérí bàbá wa Mufti Diyar, Mufti Awwal li Madinati Ilorin, Shehu Kamaluddin, àti bàbá wa Al-Alim al-Kabir wal-Khatib al-Mahir Mawlana Sheikh Adam Abdullahi Al-Ilory, bàbá wa lágbàrí gidoma, bàbá wa ní Shamsuddin, àwọn bàbá wa nísàlẹ̀ kòtò àti lókè Agodi àti ní gbogbo ààyè kọ̀ọ̀kan tí ń jẹ́ Ìlọrin tí wọ́n jẹ́ àná lápapọ̀. Kúlọ̀ aláwọ̀ kan yìí ó tó wọn, kúrò àwọn àlejò tán tó bá ti ké kúlọ̀ aláwọ̀ kan yẹn, ọlọ́mọ wa pín kárí gbogbo wọn tí edérí ẹ̀ tọ́ lọ káyìn nínú wọn. Lílá fi ta ké bàbá wa ṣé wàá lè tèní tí wọ́n jẹ́ bàbá wa ọba Ìlọrin àti gbogbo àwọn balógun balógun lábẹ́ wọn, àwọn dáwọ́dù dáwọ́dù, mọ́gàjí mọ́gàjí àti gbogbo tí jólóyè ọba. Ó tún fi wá dórí bàbá wa ìmáàmù àgbà, bàbá wa ìmáàmù Fúlàní, kéde bàbá wa ìmáàmù Màlẹ, bàbá wa ìmáàmù Gàmbàrí, Ajánásì, àfàrọ́bàná àti gbogbo àwọn tí wọ́n jẹ́ àwọn tí wọ́n ń bá bàbá wa ọba Ìlọrin ṣèjọba lágbọn ti alálàáfà, gbogbo wọn lápapọ̀ àfi wọ́n lé ìwọ Ọlọ́run lọ́wọ́ ní ìṣọ́, ní ìkẹ́, ní ààbò àti ní orí rẹ àti ní àánú rẹ. Ọlọ́run bá pé fún gbogbo wọn.
Amina.
Gbogbo àwọn tá a ṣàdúrà fún ní tàlìkìyàmọ̀, bàbá wa ẹlẹ́hà tàná nígbẹ̀dẹ̀ wọ́n wà ń bẹ̀, àti gbogbo àwọn ọmọ kéwu wọn tí wọ́n jọ lo ìgbà, àtàwọn ìyá wa tí wọ́n bá wọn lò gbà tí gbogbo wọn náà ti lọ, àti àwọn tí wọ́n ti tún lọ nínú àwọn ìyá wa tó yẹ pé tí wọ́n bá ń bẹ láyé nísìnyí nínú àwọn ìyá wa tòní ni wọ́n wà táwọn náà ti tún wá lọ. Kúlọ̀ aláwò kan náà ó tó gbogbo wọn. Tọ́ra arígbọ́ pé wọ́n ní òkú kan kú, wàlíyé Ọlọ́run ni. Wọ́n wá ní gbogbo àwọn tó bá ti ń dé, tó bá ti sọ pé tó bá ti ń dá kúlọ̀ aláwò kan tá a máa ṣe Amínà ní ẹ má ké kúlọ̀ aláwò ẹ̀yọ̀ kan ṣoṣo ní ẹ ké. Ọba àdìjọ́ méje ìwọ ọmọ nǹkan wá pàdé òun báyìí báyìí. Gbogbo àwọn tó wá ń dé òun, ẹjọ́ ògbé kúlọ̀ aláwò 11, ẹjọ́ ògbé kúlọ̀ aláwò 3, ẹjọ́ ògbé kúlọ̀ aláwò ẹyọ kan, wọ́n sà wá ń ké gbogbo ẹ̀.
Nígbà tó dijọ́ tó máa lọ pàdé kàwú rẹ̀, kò rí kàwú. Ó tún dijọ́ keje kejì, ó tún lọ, kò rí. Jọ́ keje kẹta, kò rí. Ó ní àwọn ìgbà tó fi para kó tó rí. Nígbà wá rí, ó ní à ìwọ lọ dá wàhálà lẹ̀ ẹ mọ́ lẹ́yọ̀ kan kúlọ̀ aláwọ̀ kan náà ní ẹ ké gbogbo kúlọ̀ aláwọ̀ tẹ ké gbogbo ẹ wọ́n fi sẹ̀mú ránṣẹ́. Nígbà tí ọ̀wá sì ti ní kò sí ni wọ́n fi ń tọrẹ. Nígbà kó pín tán sí ni mo tó ráyè wá pàdé rẹ̀. So ó túmọ̀ sí pé tàbá ké kúlọ̀ aláwọ̀ ẹ̀yọ̀ kan, ó sì kárí gbogbo wọn. Nígbà tó yẹ pé kèsì kó ní nìkan là á ké, kèsì kó ní nìkan là á ti ń ké bọ̀ kó tó dòní. Lẹ́yìn tòní, Ọlọ́mọ ìta ké lónìí nìkan, ọlọ́mọ ìta tún ké kí a tó sùn lẹ́nu, ọlọ́mọ ìta ké táwọn fi ránṣẹ́ sí wọn ní gbogbo sẹ̀mí ayé wa. Ọlọ́mọ àfi kárí gbogbo wọn. Bisimilahi Rahman rahim. Kul huwallahu ahad. Allahu samad. Lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Bisimilahi Rahman rahim. Ila fi Quraysh ila fi rihlata ash-shita'i was-sayf falyabudu rabba hadha al-bayt alladhi at'amahum min ju'in wa amanahum min khawf. Gómìnà wa àti gbogbo àwọn tó ń jọ ń ṣèjọba àti gbogbo ibi tí ọmọ Ìlọrin wà gẹ́gẹ́ bí Professor Ibrahim Gambari tẹ́tẹ́sẹ̀ tó fún ní ipò ńláńlá àti gbogbo ibi tẹ́nì kọ̀ọ̀kan wà tó fi débi tí gbogbo ọmọ Kwara wà, a fún wa ní lílá fi kan. Àtẹ̀yí tí ń ṣe dáadáa nù wọn, ọlọ́mọdé dáadáa ó yí ṣe kí ọmọdé ó sùn ṣe. Èyí tí máa ń ṣe tó kù díẹ̀ nù, ọlọ́mọba wa fọ̀nà mọ́.
Àtọmọ Kwara tó dọba Kánò.
Àtọmọ Kwara tó dọmọ Kánò, gbogbo wọn lápapọ̀, ọlọ́mọba wa ṣàánú wọn. Torí èyí tí a bá ṣe dáadáa nù wọn, tàbá ní kọ́nà ògbé kó mẹ́ sí tó bá gbé kó mẹ́ sáà ní òfin tó sọ fún wa báwa lòó fi rọ́pò ni. Àti òkú ní kọ́nà òun tún ṣe kó lè ríbi wúlò fún wa. Àwọn tó wọ́n wúlò fún wa, ọlọ́mọ yìí wọn padà sáyìí dá. Àwọn tó bá yẹ sí pé Ọlọ́run ò tí ì ó yé wọn, Ọlọ́run tí ó yé wọn káwọn náà wúlò fún wa. Ila fi Quraysh. Bismillahir Rahmanir rahim. Ila fi Quraysh. Ila fi rihlata ash-shita'i was-sayf. Falyabudu rabba hadha al-bayt alladhi at'amahum min ju'in wa amanahum min khawf.
Subhana rabbika.
Rabbil izzati amma yasifun. Wassalamun.